O2 rédíò ó ti àti pé O2 TV FM, ẹ ṣáà máa má sùn, ẹ ká jayé lọ. O2 FM, God bless you.
Lẹ́yìn kan fọlọ́n.
Tọ́.
Àbí kí mi náà gba transfer.
A sì ní fẹsẹ̀ rìn lọlé.
Wọ́n ti ẹ̀fẹ́ sẹ́yìn pẹ̀lú nǹkan tó ń bá bọ̀.
Láti bí ìdílé abúlé àgbà.
Pẹ̀lú nǹkan tó ń bá bọ̀ yìí.
Wọ́n wá gbé yín.
Pẹ̀lú nǹkan tó ń bá bọ̀ yìí.
Ok.
Ẹ lọ́pọ̀ àkáǹtì yìí dà. Ẹ kọ́ ẹmu wa, àwọn eléyìí àwọn lè máa ṣe lẹ́sẹ̀kẹsẹ̀, kò sí níbẹ̀.
Ẹ àyàkùnmùlà ó ṣe kókó.
Ẹ bẹ́ẹ̀ bá ti ṣe ẹ̀kọ́ fún mi pé.
Bẹ́ẹ̀ni.
Mo ti ṣe. Bàbá wa Ojúbuyì, ẹ ní mọ̀ṣì.
Àmín.
Bàtà yín wọ́n ń dán.
Wàláì fèkì ẹ̀ wọ́n.
Ó bẹ̀rẹ̀ kí ẹsẹ̀ tèmi tóbi jẹsẹ̀ yìí lọ ní bá padà gbà bàtà yìí olórí ẹbí bàbá bùkátà.
Wàláì. Wàláì.
Bùkátà ní bẹ lọ́rùn yín. Ọlọ́run ní sọ yín dẹni àná.
Àmín.
Kí lẹ́ fọ́ lọ́hùn? Ṣé ẹ sọ sí mi létí náà? Ẹ yẹ sọ sí mi létí. Ẹ dákun, ẹ bá ń di Ọlọ́run tóbi.
Allahu Akbar.
Oríńté èèyàn ní.
Èèyàn níyàn.
Mi náà ń bọ̀ ní Ewùtẹ́ FM, mi fẹ́ wá ṣiṣẹ́ pẹ̀lú yín.
Tọ̀.
Wọ́n ṣe lè tán salary mi lóṣù kí tẹ̀ ọkọ̀ bẹ̀rẹ̀ for start 250,000.
Ẹ ló lè.
Ó yẹ bàjẹ́.
Kò sí wàhálà.
Ẹ wo ìgbà yìí, tẹ́ ẹ bá fẹ́ lọ Mẹ́kà. Wọ́n ṣe Mẹ́kà tí wọ́n lọ sọ yín kalẹ̀ l'Ábùjá o. Tó wà ní kí wọ́n ń bọ̀ o. Ẹ gbà òun rèé. Tẹ́ ẹ bá fẹ́ lọ Mẹ́kà, mọ́nu Mẹ́kà tẹ́ ti lọ, ẹ gbà. Mọ́nu Mẹ́kà tẹ́ ti lọ. Tẹ́ ẹ bá lọ Mẹ́kà ilé, bẹ́ẹ̀ bá dé bá ẹ máa rí ànábì lójú oorun ni. Bẹ́ẹ̀ bá fẹ́ rán náà lọ, èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Bàbá wọ́n ti jẹ́ kó yé mi. Ẹ sọ fún mi, àmì mi kí lẹ́ bù fún.
Ọmọ tí ò lẹ́nu kan àfọlọ́hún.
Èmi ò lójú kòkòrò, kò bá jẹ́ 5,000 lẹ fún mi, màá gbà bẹ́ẹ̀ o.
Ok.
Lójú kòkòrò, mi lójú kòkòrò. Ìyẹn máa ń ṣe nǹkan torí ọ̀la ni o. Ìyẹn máa ń ṣe nǹkan torí ọ̀la ni o. Ṣàǹfà lẹ́yìn náà ṣàbí. Tẹ́ ẹ bá ti ṣe, ẹ ṣàlẹ̀ kí n mọ̀ ní ẹ̀ka náà pé ẹ ti ṣe kí lè ṣe.
Kọ̀rẹ́ńtì ẹ̀jẹ̀ a máa mọ̀ tó bá ti wọlé.
Bàbá bíyè bíyè gbogbo lé.
Píye.
Gbogbo lé lọ́wọ́ ẹ ló wà.
Píye máa ní.
Up national. Ẹ̀yin rèé, ẹ̀yin tá a wá rèé.
Up national all over Nigeria o. Ẹ máa ṣe tí ń lọ iná àwọn làwà.
Tí yóò ní bàjẹ́. Fáńgbó national tí wọ́n ti ẹ̀ sọ yìí. Ha, ẹ yẹ sọ yìí tí mi fẹ́ gbà. Tó ti ẹ jẹ́ mi ìfẹ́ dà yìí láàmú, ẹ fún mi 25,000. Gbogbo dúdú yín.
Péré.
Kẹ́kọ̀ọ́ pé ọmọ yìí fojú di mí, ẹ fún mi 25,000.
Owó dábàá fi ń jẹ sàárì.
Ẹ tún fẹ́ nà. Ó da ilé lẹ́fẹ́ ṣe, ilé lẹ́fẹ́ nà. Tó bá gbà máa sọ fún mi, tó bá gbà máa jẹ́ kẹ́ mọ̀. Kí lẹ rí? Ó gbà, ó gbà, ó gbà, ó gbà. Ọlọ́run ní kí ó tán lọ́wọ́ yín.
Àmín.
Nínú àsìkò tá a wà yìí, èèyàn ló ń fún wa ní ₦10,000 ẹ̀ kí àìmọye ta ló ń fojú pamọ́, mò ń bọ̀ o.
Tọ́.
Ẹ fún mi lórúkọ, mò ń bọ̀ jẹ́jẹ́. Ẹ̀yin àbá yìí, Ọlọ́run ní kí ó tán lọ́wọ́ yín. Láti wa Mr. Alaba Balógun mi ti bọ̀ àwọn dà, kọ́ máa bọ̀, kọ́ máa bọ̀, kọ́ máa bọ̀ lẹ́jọ́, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, kí bàbá máa bọ̀, kọ́ máa bọ̀, kọ́ máa bọ̀, ẹ kọ́ dúró sẹ́gbẹ̀ẹ́ ara wọn. Ẹ̀yin tẹ́ mọ fọ́tò yà, ẹ yà wọn. Wàhálà ilé ìṣe kíni kan kó mo a ṣe ń lọ abẹ́ lọ sakura ní ilé ẹ̀dẹ̀ kan lé wọ́n ti pè wá ẹ̀wà á lọ sakura ní ìsìn omi ti ẹ̀pọ̀ wàhálà ìpọ̀ nínú Ramadan.
Ẹ pẹ̀lẹ́ dáńbẹ̀ yín ṣe.
Ìwọ nu Ọlọ́run nù.
Tọ́.
Irọ́ o, ẹ má dàpọ̀ o. Ọlọ́run kò wọlé àná, Ọlọ́run ní jó bàjẹ́ fún ẹ̀yin ìyá àti bàbá, ẹ dúró sáàrin wọn. Sẹ́yìn mọ fọ́tò yà dáadáa, Mr. Túndé, ṣé ẹ mọ fọ́tò yà? Ẹ yà wọ́n. Ọlọ́run ní jó bàjẹ́ fún yín.
Àmín.
Àtàlájà yìí àti gbogbo àwọn ọmọ tó kùn pátá, ẹ ní fojú sunkún kankan náà.
Àmín.
Ẹ wo ẹlẹ́rìí ní ká ń gbé nǹkan yẹn níbi ó ti. Gbogbo sẹ̀mí àtúbà tó sí Ọlọ́run bá ń dá sí lọ́dọ̀.
Àmín.
Bàbá ẹ mọ nǹkan tí mo fẹ́ ṣe fún aláyè yìí mọ́nà nǹkan tẹ́ ẹ ti ń ṣe. Ohun mi kì í ya Ọlọ́run lẹ́nu. Mo fẹ́ sọ èyí tí mo fẹ́ gbà. Bẹ́ẹ̀ bá ti ṣe fún wa, mo mọ̀ pé gbogbo àwọn iná bàbá wa gbà ní gbogbo ìṣàwù pátá. Gbogbo olùṣàwù tí wọ́n pè ní gbogbo olùṣàwù àwọn rèé. Ìṣojú wọn náà ni mo fẹ́ kẹ́ ẹ ṣe. Bàbá tẹ́ ẹ̀ bá ti ní sọ pé ọmọ yìí hà ìnáwó pọ̀ tí mò ń ṣe. Ohun mi kí lẹ rí? Ó pọ̀ náà, ó pọ̀ náà, alhamdulilah. Torí ìnáwó tẹ ló pọ̀ ẹ̀ 1 million mo fẹ́ jẹ́ fún wa tẹ́lẹ̀. Ẹni sùúrù náà. Ẹni tí mo fẹ́ gbowó kò ṣe ah Èwo ni ah
Àbí? Ẹni àná lára rẹ̀.
Ẹ̀hẹ́n. Ah, ó mi kẹ́ ẹ fọ́lọ̀ ní 200,000.
Péré.
Ó mi kẹ́ ẹ fọ́lọ̀ lára màmá yìí, lára màmá yìí, èmi kọ́ lè fẹ́ ṣe fún lára màmá yìí pé ah ah, ọmọ yóò ń ṣèyàn bẹ́ẹ̀ lọ́dọ̀ mi. Ẹ bá ń dọ́lọ̀ tóbi.
Allahu Akbar.
Àsìkò tá a wà yìí, wọn bá la gbọ́dọ̀ yìnyín lára mọ́. Débi àmọ́ bí Tinubu ṣe ń ṣe gbogbo wa.
Okay.
Kò sí ṣòun Ọlọ́run ní.
Allah.
Wọ́n ti ní Lọ́dọ̀ tiwọn, àtúgbọ́n àbáwá tí wọ́n ti promise wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, wọ́n làwọn fún wa ní ₦50,000. Ẹ bá gbọ́dọ̀ tóbi.
Allahu Akbar.
Àmọ́ àwọn alájọ Adélékè, ohun mi kẹ̀ ṣe kankan. Ṣé tí nǹkan tó fẹ́ kẹ́ ṣe, mo fẹ́ kẹ́ bá fi ₦10,000 kún yẹn. Ohun mi tẹ́ ẹ bá lè ṣe nínú yòókù, ẹ bá fi 10,000 kó jẹ́ ₦60,000 tí ó wọnú àkáǹtì wọn yìí. Ẹ bá ń di Ọlọ́run tóbi.
Allahu Akbar.
Alájọ Adélékè, tẹ́ ẹ bá ti lọ́mọ, tẹ́ ẹ bá ní lọ́mọdé ló ń sọ̀rọ̀, ẹ dàpọ̀ tẹ́wọ́ yìí. Bisimilahi rahman rahim.
Amina.
Bisimilahi rahman rahim.
Amina.
Bisimilahi.
Owutu FM, Owutu, Owutu FM, ó ń bẹ ní Kòròdú lágíríkì. Owutu, Owutu FM, bàbá, màmá, ẹ̀gbọ́n pẹ̀lú àbúrò, Owutu FM ní kẹ́ máa gbọ́, Owutu TV ní kẹ́ máa wò Owutu.